President Muhammadu Buhari arrives Saudi Arabia for Lesser Hajj. Governor Amosun breaks Ramadan fast with Traditional Council of Ogun State. Senate confirms CBN governor for another term of 5 years. Hello and welcome to Channel 12 News, brought to you live in NTA 12 Abeokuta. My name is Idaresit Adedokun. President Muhammadu Buhari is in Medina, Kingdom of Saudi Arabia, in honor of a special invitation by Saudi monarch King Salman Abdulaziz Al Saud. State House correspondent Adamu Sambo reports that while in the Holy Land, President Muhammadu Buhari is expected to perform the lesser pilgrimage, otherwise referred to as Umrah. He has been accompanied on the journey 8. He is expected back in the country on Tuesday, 21st of this month. And moving on to legislative matters, the Senate has confirmed the reappointment of Godfrey Emefiele as governor of the Central Bank of Nigeria. Emefiele was screened by the Senate Committee on Banking, Insurance and Otherwise Financial Institutions, which found him qualified for another term of 5 years. Meanwhile, the Senate is to receive the Minister of Health on Tuesday, 21st of May 2019, to brief it at plenary on the state of facilities in teaching hospitals in Nigeria. And moving on to Ogun State, it was an outpouring of royal blessings from Traditional Council in Ogun State on Governor Ibikunle Amosun for his unprecedented performance and respect for traditional institutions in the state as the governor breaks Ramadan fast with royal fathers. Lekan Agbodo reports that the Council of Obas in Ogun State commended the governor during iftar at his residence in Abeokuta.
Regard for the traditional institutions and efforts at upgrading the status of the traditional rulers across the state from the ambience during the breaking of Ramadan fast. The Alake and Chairman Oba's Council in Ogun State, Oba Adedotun Gbadebo, who led other royal fathers across the state, speak glowingly of the governor, not only for what he has done for the royal fathers, but for his indelible marks on the sand of time in the 8 years of his administration in the state.
I've never seen where people work the way our governor work. And of course, the results are there for everybody to see. I'm not only taking up the second position to Lagos State in terms of revenue generation in the whole country. We have produced the kind of infrastructure that you don't find in the whole country. And it's only challenge to global success to take up the mantle and even do better.
Part, the governor acknowledged the contributions of the traditional institutions to the great achievement of his government. To him, the firm support of the people had been a huge factor responsible for the great height the state had attained in the Committee of States in the country.
Between a period of 8 years, we have moved from that 29, we have moved to now second, and I'm sure that it's just a matter of time. With dedication, determination, with foresight, of course, we can get there. Indeed, when they are going, people they call media, they are looking at sustainability ratio, as against maybe the best that each state is can represent forces to and everything else.
He remained optimistic that the future of the state is bright, owing to the template that has been laid by the current administration. In Abeokuta, Lekan Agbode, NTA News.
And in related development, media practitioners are the mirror of the society. Hence, as professionals are expected to discharge their duties without fear or prejudice, but rather with the fear of God. This formed the basis of the lecture delivered by Sheikh Abdul Latif Ademola Ademuye at the third annual Ramadan lecture of the Family FM radio station, Abiola Way, Abeokuta.
Correspondent Mohammed Adewale reports that it was a gathering of Muslim Ummah from England and beyond.
With a title, Role of Media as the Fourth Estate of the Realm, Islamic Perspective, the annual Family FM Ramadan lecture was tailored towards analyzing the role of media practitioners in the portions of good governance and how best can practitioners perform these roles with the fear of God. It was a gathering of Muslim Ummah across Egbaland and beyond, including the Chief Imam of Egbaland, Alhaji Liadi Onosholu, and many others. Alhaji Abdulatif Ademoye, in his lecture, equates media practitioners to messenger of God and representative of government, as well as the people whose responsibility is to uphold the unity and peace of society through their reportage. The Islamic cleric, while speaking further, stressed the need for professionals to at all times acknowledge the oneness and existence of God. As on behalf of management and staff of Family FM, Kayode Kilashe attributes the success story of the radio station to the grace of God.
Advise the media to be truthful, they should give out information that is truth, they should not falsify any information, they should not cause problem. We also advise them that any information that will bring fear to people, they should not say it.
The 2019 Ramadan lecture is the third edition by Family FM radio station in Abeokuta. Mohammed Adebowale, NTA News.
Meanwhile, the recently trained youths in the third batch of the Federal Government Youth Training and Empowerment Scheme have been empowered with startup packs and seed capital to jumpstart their businesses. Correspondent Anthony Gandini witnessed the closing ceremony of the three-day training program at Ogun River Basin Development Authority, Abeokuta, Ogun State.
The 3-day skills acquisition training engaged over 100 youths in all aspects of fish smoking, confectionaries, soap and detergent making. The skills acquisition training, which started in March this year, is the third in the series, with no less than 300 beneficiaries from Ogun State now economically empowered. Above all, are employers of labor, though through Ogun Osun River Basin Development Authority.
We are very successful. At least I'm sure my colleagues in the other river basin authorities will be able to come up with this program.
My advice for the participants who just finished this training program is for them to be very focused, for them to look at the bigger picture, for them to internalize all the entrepreneurial training they've acquired in the last 3 days.
Some of the participants expressed their appreciation for the federal government empowerment scheme, which is a life changer and a well thought out employment opportunity.
How I've been empowered now, I'll make sure that I start selling my products to Nigeria. And I want to beg people of the Nigerian people, please patronize Nigerian-made goods.
Coming here has really opened my eyes, my entire mind to a new world.
I thank God today that this organization, Ogun Osun, they have made me to become somebody, not just somebody, but a VIP.
Apart from seed capital, participants also went home with relevant equipment to start up their businesses.
Reports just reaching us indicate that members of the Federal Executive Council are currently in a closed-door meeting at the State House in Abuja. The meeting is expected to deliberate on issues of national importance aimed at stimulating growth and development of the country, and is being presided over by the Vice President, Yemi Osinbajo. And moving on to judiciary matters, reactions have continued to trail the recent reconstitution and disbandment of governorship election petition tribunal panels in Ogun State. Those who spoke with correspondent Hakim Jimoh described the developments as a bad omen for the nation's judiciary. This report is presented in this package.
In recent time, the Governorship Election Petition Tribunal in Ogun State had been reconstituted twice due to allegations against the panels.
Justice Chinwe Onyeabo and Josephine Coker-led Governorship Election Tribunal were disbanded by the President of the Court of Appeal in response to the petitions received.
The Court of Appeal President has the right to constitute members of election petition tribunal. And at the same time, if there's any petition written against any of the tribunal member, such panel may be disbanded.
It is time for every member of the judiciary, particularly those on the bench, to sit and live above board. Much is expected of them in the sense that they have to conduct themselves in a manner that will not appear suspicious.
If they cannot meet up, this is what the law says, and we are the anchor of the law. We should be able to drive home what the law dictates so that members of the public will have confidence and faith in the judiciary.
Today, the Justice Coker-led panel had adjourned sitting to Friday, the 17th and 18th of May. Unfortunately, another panel is likely to sit on the tribunal. This development raises concern as legal practitioners have diverse views on what this portends for the judiciary, especially within the 180 days timeline given for the tribunal to deliver judgments.
In this case of disbandment and reconstitution of everything, you understand, it will really exceed.
Counsels representing both petitioner and respondent should face the substantive matter.
The Secretary of the Election Petition Tribunal, Henry Iyo, confirmed that Justice Josephine Coker will now adjudicate over National Assembly elections petitions in Ogun State, while the newly reconstituted panel will oversee the Governorship Election Petition Tribunal.
And now to business news. The Consumer Price Index, which measures inflation, increased by 11.37% in April 2019. This is 0.12% higher than the rate recorded in March 2019. According to the National Bureau of Statistics, Consumer Reports for the month of April showed that food inflation led to the rise as index rose by 13.70% in April 2019 compared to 13.45% in March. Food inflation for April on year-on-year basis was highest in Kaduna with 16.77%, Kebbi 16.75%, and Kwara 16.34%, while Rivers, Bayelsa and Kogi were 12.01%. On the month-to-month basis, inflation was highest in Edo with 2.55%, Kebbi with 2.34%, and Ogun with 2.28%. Ogun State Governor Ibikunle Amosun has hosted in the Ultimate Fighting Championship Mixed Martial Arts, Israel Adesanya, at his office in Oke-Mosan. The governor commended the feat achieved by the Ogun State indigene Israel Adesanya, who he noted made the state proud once again in the global community. Lekon Agbode reports.
The Nigerian-born UFC champion Israel Adesanya presented his golden belt to the state helmsman on arrival at the governor's office. The governor, who attributed the achievements of Israel in professional martial sports to hard work and dedication, urged the UFC champion not to relent on his efforts and continue to be a good ambassador of Ogun State and Nigeria.
We continue to know what we are doing, and I can assure you that all of us in the state, we are very, very proud of your achievements, very proud of your efforts. So God will continue to be with you. So we will go, I'm happy that you are touching base with your roots.
I don't chop, I chop.
Recounting his experience, the boxer said the Nigerian spirit in him kept him going.
More of the same, more of me, more of my power, more of the heart of a lion, you know. I never shy away from anything. I've never been in a boring fight in my life. I'm the kind of guy that whenever I show up, I show out. And I always say, like, Nigerians, whenever we fight, we have this pizzazz about us. Like, we like to show off. We never shy of putting ourselves out there in case we fail. You know, other cultures, they have that fear of putting themselves out there because if they fail, then everyone will be like, oh, look at you, you failed.
Israel, who is from Odogbolu in Ogun State, trained in Taekwondo briefly in Lagos before relocating to New Zealand at the age of 13. Adesanya defeated Brazil's Anderson Silva in February at UFC 234 contest in Melbourne, Australia, but his battle against Gastelum, a Mexican fighter in Atlanta, was most fascinating.
And still talking sports, Sports Minister Solomon Dalung hails achievements of Nigerian sportswomen over the years as young talents take to three-day basketball clinic in Abuja. Tamara Ebewe has more in sport.
Youth and Sports Development Minister Solomon Dalung has hailed the achievements of Nigerian sportswomen over the years, stressing that sustainable, modest investment in women's sports will attract immense benefits to the nation's sporting industry. Dalung was speaking in Abuja at a fundraising dinner for supporters of Super Falcons ahead of next month's FIFA Women's World Cup in France.
In no distant future, the architecture of Nigerian sports will not only be defined, but it will be dictated by our women.
Meanwhile, Permanent Secretary, Ministry of Youth and Sports Development, Olusade Adesola, commends the House of Representatives for passing the National Anti-Doping Bill, saying the move will aid Nigeria in complying with demands of the World Anti-Doping Agency.
We emphasize engagement within the federations to enable for the athletes to know the dangers of being caught to have violated doping rules.
A three-day campaign for basketball talents initiated by Nigerian US-based basketballer Kelechi Kingsley went underway in Abuja Thursday in a bid to inspire the participants to pursue careers in the sports.
We hope to impact them in the best way we can with material stuff, knowledge, growth, and
And that wraps up Channel 12 News. Thank you for watching. I'm Idaresit Adedokun. Bye for now.
Hooray! It's Children's Day Celebration 2019. A time to celebrate our children at this year's Children's Day celebration. It's going to be fun. There will be lots of activities like quiz competition, dance competition, spelling bees competition, choreography, dance, games, and lots more. There will be plenty to eat and drink and lots of gifts to take home. We're inviting individuals, schools to be part of this year's celebration. Date is Thursday, 23rd May 2019. Venue is NTA Abeokuta, the premises, and time is Gate fee is 1,000 naira per pupil.
10 a.m. prompt.
For further inquiries, please call the Assistant Director Marketing on 006 472 4147. Children's Day Celebration 2019. It's going to be fun. See you there.
Ẹ kú kalẹ̀ ẹ̀sìnkú ọrọ̀ ajé.
Ìròyìn ló ń dé sí etígbọ̀nyín láti iléeṣẹ́ tẹlifíṣàn tìjọba àpapọ̀ nílùú Abẹ́òkúta. Fúnmiláyọ̀ Pàtọ́lá ní oníròyìn yín. Ìròyìn ọ̀hún rèé. Aláṣẹ Muhammadu Buhari ni a gbọ́ pé ó ti gúnlẹ̀ sílùú Medina ní orílẹ̀-èdè Saudi Arabia ní ìbuọlá fún ìwé ìpè eléyìí tí ọba Saudi Arabia, ìyẹn Salman Abdulaziz Al Saud, tí ó fi ránṣẹ́ sí i. Akọ̀ròyìn ilé ìjọba Adamu Sambo òun náà ló fi ìròyìn tóni létí wípé aláṣẹ Muhammadu Buhari ní ìrètí wà wípé lásìkò tó fi wà ní orílẹ̀-èdè Saudi Arabia yóò wà ní ilẹ̀ mímọ́ láti ṣe áàjì onípéréte, ìyẹn Umrah. Aṣáájú orílẹ̀-èdè yìí náà ló kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀, wọn yóò sì jọ wà lọ́hùn-ún títí tí yóò fi máa ṣẹ́rí padà bọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn aṣòfin àgbà ti fòǹtẹ̀ lu yíyan gómìnà ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ ilé wa, ìyẹn CBN, ìyẹn Godwin Emefiele, wípé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ fún ìgbà kejì. Ìgbìmọ̀ àwọn aṣòfin àgbà tó wà fún àbójútó àwọn ilé ìfowópamọ́, ètò ìdíyelófò àtàwọn ẹ̀ka míì gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ni wọ́n ti ṣe ìtọpinpin tí wọ́n sì rí dájú pé ó kájú òṣùwọ̀n láti tẹ̀síwájú ní ipò náà fún ọdún 5 míì. Ẹ̀wẹ̀, àwọn aṣòfin àgbà náà ń dúró de alákòóso fún ètò ìlera láti wá farahàn níwájú wọn lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ láti wá ṣàlàyé ipò táwọn ohun èlò ilé ìwòsàn ìkọ́ni ìjọba gbogbo wà lórílẹ̀‐èdè yìí. Àsìkò ìwúre àwọn ọba aláyé gbáà ló jẹ́ fún gómìnà Ìbíkúnlé Amósùn fún àwọn àṣeyọrí tó pinmirin tó ní lórí ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn. Lásìkò tó ń túnu pẹ̀lú àwọn ọba aláyé, òun náà ló gba ìwúre lóníranran bẹ́ẹ̀. Akọ̀ròyìn wa Lékan Agbọ́ndẹ tó bá wọn wà níbẹ̀, ó sọ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọba aláyé nípìnlẹ̀ yìí ló péjú pésẹ̀ síbẹ̀. Ẹ gbọ́ bí ètò náà ṣe lọ síwájú sí látẹnu Lékan.
Fún bíbu ọlá fún àwọn ọba aláyé àti gbígbé wọn sí ipò gíga ni ó jẹ́ ohun tí àwọn ọba aláyé ń fọn rere rẹ̀ lẹ́nu ní àkókò ìtúnu ààwẹ̀ Ramadan. Aláké ilẹ̀ Ẹ̀gbá tó tún jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Adédọ̀tun Gbádébọ̀, tó ṣáájú àwọn ọba ọ̀hún sọ nípa gómìnà fún iṣẹ́ rere tí ó ti ṣe, kì í ṣe nípa ti àwọn ọba aláyé nìkan bí kò ṣe àwọn iṣẹ́ ribiribi tí ó ti gbé ṣe nínú ìṣàkóso rẹ̀ fún ọdún 8 ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà ṣe àpèjúwe ipa tí àwọn ọba aláyé pàápàá ń kó nínú ohun tí ó ṣokùnfà àṣeyọrí ńláǹlà tí ìjọba ọ̀hún ṣe. Ó wá sọ pé àtìlẹ́yìn àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn ni ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì léyìí tí ó mú kí ìpínlẹ̀ Ògùn túbọ̀ tẹ̀síwájú, tó sì jẹ́ ẹni tí ó rí orí gbé yọ láàrin àwùjọ àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ó sọ pé ó dá òun lójú pé ọjọ́ iwájú ìpínlẹ̀ Ògùn jẹ́ èyí tí ó dára bí a bá wo àwọn ìpìlẹ̀ rere tí ìjọba òun tó wà lórí àlééfà báyìí ti fi lélẹ̀ ní ìpínlẹ̀ yìí. Lékan Àgbọ̀ndẹ̀.
Wọ́n ti sọ wípé jígí àwòkọ́ṣe rere làwọn akọ̀ròyìn yẹ kí wọ́n jẹ́ láwùjọ. Torí bẹ́ẹ̀, àwọn akọ̀ròyìn gbọ́dọ̀ pegedé kí wọ́n ṣe iṣẹ́ wọn láìsí ojúsàájú àbí ẹlẹ́yàmẹ̀yà tòun ìbẹ̀rù Ọlọ́run. Èyí náà ló jẹ́ kò mú òkun ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí Sheikh Abdullateef Adémọlá Adémóyè tó mú jáde nínú ìdánilẹ́kọ̀ọ́ tí oṣù Ramadana ìkẹtàrú rẹ̀ eléyìí tí iléeṣẹ́ rédíò Family FM ní Abẹ́òkúta gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ló bá wọn wà ńbẹ̀. Ẹ gbọ́ ohun tó mú bọ̀ síwájú sí látẹnu rẹ̀.
Ètò ìdánilẹ́kọ̀ọ́ náà tí ní oṣù Ramadan pẹ̀lú àkòrí ipa àwọn oníròyìn nínú ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti yànnàná ipa tó yẹ kí àwọn oníròyìn àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ máa kó nínú ṣíṣe àgbéǹde àti ìrólágbára ètò ìṣèjọba àwarawa àti bí wọ́n ṣe lè kó ipa yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ètò náà jẹ́ ìpéjọpọ̀ àwọn olùgbàgbọ́ òdodo jákèjádò ilẹ̀ Ẹ̀gbá àti Àwọn ìlú òkèèrè, níbi tí a ti rí ìmáàmù àgbà ilẹ̀ Ẹ̀gbá Alhaji Liadi Ẹ̀míṣọlú àti àwọn aṣáájú ẹ̀sìn Islam mìíràn bẹ́ẹ̀. Nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, Alhaji Abdulateef Adémóyè fi àwọn òṣìṣẹ́ oníròyìn wé òṣìṣẹ́ Ọlọ́run. Bákan náà ni wọ́n jẹ́ aṣojú ìjọba àti aṣojú àwọn ará ìlú, wọ́n sì gbọ́dọ̀ jí gìrì sí ojúṣe wọn ní ìlànà mímú ìṣọ̀kan àti àlàáfíà tó yè kooro bá àwùjọ.
Àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ tàbí òṣìṣẹ́ ọlọ́pọ̀lọ́. Lẹ́bi gbọ́dọ̀ mọ irú rẹ̀ tẹ́ máa rìn. Lẹ́bi gbọ́dọ̀ mọ irú rẹ̀ tẹ́ máa sọ. Lẹ́sìn gbọ́dọ̀ mọ irú iṣẹ́ àti ṣe tẹ́ máa ṣe.
Nígbà tí ó ń tẹ̀síwájú, aṣíwájú ẹ̀sìn náà sọ wípé ó pọn dandan fún àwọn òṣìṣẹ́ elétò ìgbóhùnsáfẹ́fẹ́ láti mọ̀ pé Ọlọ́run jẹ́ ọ̀kan, ó sì wà láàyè, ìdìbò yìí sì ni wọ́n sì gbọ́dọ̀ máa ṣiṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run láì bójú wo ìpèníjà tí ó wà nínú iṣẹ́ wọn. Nígbà tí ó sọ̀rọ̀ sójú ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Family FM àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò náà, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Kíláṣó sọ wípé àwọn àṣeyọrí ọlọ́kanòjọ̀kan tí iléeṣẹ́ rédíò náà ti ṣe ni àwọn lè sọ wípé ó ti àtìlẹ́yìn Ọlọ́run wá. Ètò ìdánilẹ́kọ̀ọ́ tinú oṣù Ramadan ti ọdún 2019 ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ tí iléeṣẹ́ rédíò Family FM máa ṣe àgbékalẹ̀ rẹ̀. Mohammed Adébọ̀wálé ni tí ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ NTA.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ló ti gbàlejò ọmọ bíbí orílẹ̀-èdè kan tó wà lẹ́yìn odi tó jẹ́ pé abẹ̀ṣẹ́kù bí òjò ni. Lọ́fíìsì rẹ̀ lókè Mọ́sàn, òun náà ló ti gbàlejò Israel Adésànyà, eléyìí tó ti sọ ìpínlẹ̀ Ògùn di àmúyangàn láwùjọ àgbáyé. Ẹ gbọ́ ìròyìn yẹn síwájú sí i látẹnu Lékan Àgbọ̀ndẹ.
Tó tún jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà ìyẹn Israel Adésànyà ṣe àfihàn àmì ẹ̀yẹ rẹ̀ ìyẹn bẹ́líìtì tí ó gbà nínú ìdíje ọ̀hún àwọn gómìnà nígbà tí ó dé ọ́fíìsì rẹ̀. Gómìnà sọ nípa gbogbo àwọn àṣeyọrí tí Israel gbé ṣe nínú eré ìdárayá tí ó ti kópa gẹ́gẹ́ bí èyí tí ó wáyé látara iṣẹ́ takuntakun àti ìfarajìn rẹ̀. Ó sì rọ̀ ọ́ pé kí ó má ṣe rẹ̀wẹ̀sì nínú jíjẹ́ aṣojú rere fún ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó sọ nípa ìrírí rẹ̀, Israel Adésànyà sọ wípé ẹ̀mí tí ìfọkànjìn tí ó wà nínú àwọn ọmọ Nàìjíríà tí ó wà nínú òun ló jẹ́ kí òun ṣe àṣeyọrí. Israel ní ọmọ bíbí ìlú Òde-Ògbólú ní ìpínlẹ̀ Ògùn tí sì ti kópa nínú eré ìdárayá ìyẹn ti taekwondo ní díẹ̀ nígbà tí ó sì wà ní kékeré nílùú Èkó kó tó di pé ó forí ní orílẹ̀-èdè New Zealand ní ọmọ ọdún 13. Adésànyà ni ó jáwé olúborí nínú ìjà tí ó jà pẹ̀lú Anderson Silva ti ilẹ̀ Brazil nínú oṣù kejì ọdún yìí ní Melbourne ní orílẹ̀-èdè Australia, ṣùgbọ́n èyí tí ó jẹ́ pabambarì rẹ̀ ní ìjà tí ó jà pẹ̀lú Garcia ọmọ orílẹ̀-èdè Mexico ní ìjà tí ó wáyé ní Atlanta. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.
Ìròyìn wa fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní sáà míì fún àkọ́tún ìròyìn. Ẹ kú kalẹ̀.
Abeokuta, solid as the rock.